Yesi to kpakpiri kwa. Yesa kpakpiri male o. Na gbugbe Trinité nyile. Ara na gbugbe Trinité nyile. Na gbeni mle ka o. Na gbeni mle ka o. Mi jɔra kulo ke yesi to kpakpiri kwa. Wa kpasa su ɛ barba ɔlɔde. Di kpasa si ɛ barba ɔlɔde. Kple kpasa ba ɛ barba ɔlɔde. Sere olide wala be.
Jita Kute, lɔɛ ipo lɔɛ. Président Kérékou. Zozanyi de Baléa. EIB le pétrolier.
Aye yu yiri bene ma. Aye nu yiri bene ma. Aye yu yiri bene ma. Iye wo kutu pati sawa kamu ya o.
Aye yu yiri bene ma.
Uye wo kutu pati sawa kamu ya. Taiwa yo, we yi wo jẹ pàkàní àbí dẹ́ sóbíà o. Taiwa yẹ, we yi wo jẹ pàkàní àbí dẹ́ sóbíà o. Kàró bẹ̀rẹ̀ àkàrà ni ma, ma wàrà kásá wúmúlẹ̀, ma wàrà kásá wúmúlẹ̀, ma wàrà kásá wúmúlẹ̀. Taiwa yo, we yi wo jẹ pàkàní àbí dẹ́ sóbíà. We yi wo jẹ pàkàní àbí dẹ́ sóbíà. Nyari alu nyari.
Yellow manager. Mario Le Bagnon.
Ababẹ jẹ o.
Ẹyẹ sakura mọ fana. Ẹyẹ na jẹ dibo nọ. Dibo yẹ o pili yẹ na jẹ mle yipa o. Bàtẹ kúrìà o. Mi ti ma kúrò kè yé si tó pa piri kwa. Yẹ sa kpakpiri male o. Na gbugbe Trinité nyile. Ara na gbugbe Trinité nyile. Na gbeni mle ka o. Na gbeni mle ka o. Mi jɔra kulo ke yesi to kpakpiri kwa. Wa kpasarba yɛ barba ɔlɔde. Di kpasa si yɛ barba ɔlɔde. Wa kpasa si yɛ barba ɔlɔde. Sere olide wala we.
Nyari alu nyari.
Yellow manager. Mario Le Bagnon. Ababẹ jẹ o. Ẹyẹ sakura mọ fana. Ẹyẹ na jẹ dibo nọ. Dibo yẹ o pili yẹ na jẹ mle yipa o. Bàtẹ kúrìà o. Mi ti ma kúrò kè yesi tó kpakpiri kwa. Yẹ sa kpakpiri male o. Na gbugbe Trinité nyile. Ara na gbugbe Trinité nyile. Na gbeni mle ka o. Na gbeni mle ka o. Mi jɔra kulo ke yesi to kpakpiri kwa. Wa kpasarba yɛ barba ɔlɔde. Di kpasa si yɛ barba ɔlɔde. Wa kpasa si yɛ barba ɔlɔde. Sere olide wala we.
Nyari